Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin alára wa. Ẹ ṣeun ṣeun tí ẹ̀ ń bá mi wo àìrìnjìnà látìgbàdégbà. Bí èèyàn bá fẹ́ rìn, níṣe ni yóò kọjú sí iwájú tí yóò sì mọ gbé ẹsẹ̀ lọ síwájú ní ṣísẹ̀ ń tẹ̀lé títí yóò fi débi tó ń lọ. Àmọ́ àwọn abàmì ẹ̀dá tí mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn lónìí yìí, ẹ̀yìn ni àwọn fi máa ń rìn. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, ẹ̀yìn ni àwọn èèyàn yìí máa ń gbé ẹsẹ̀ tiwọn sí. Níṣe ni wọ́n máa ń ka ẹsẹ̀ tiwọn lọ sí apá ẹ̀yìn. Ẹ dákun, ẹ sáré bá mi subscribe sórí YouTube channel yìí kí ẹ sì tẹ notification sílẹ̀ kí ó lè ṣèwúrí fún iṣẹ́ ìwádìí tí mò ń ṣe. Àwọn tí àìrìnjìnà dálé lórí lónìí ni wọ́n máa ń fi ẹ̀yìn rìn ní gbogbo ọjọ́ ayé wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ lè ti gbọ́ pé ẹnìkan ṣoṣo ló máa ń ṣe bí eléyìí ní gbogbo àgbáyé. Àmọ́ ìwádìí ìjìnlẹ̀ fi yé ni pé àwọn èèyàn méjì ló ń fi ẹ̀yìn rìn lágbàáyé tí ó ti di fífi múlẹ̀. Èyí tó jẹ́ gbajúgbajà jù tí ó ṣeé ṣe kí ẹ ti gbọ́ rí ní ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mani Manitan, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Backward Walker. Ọmọ bíbí agbègbè Tamil Nadu nílẹ̀ India ni Mani Manitan tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ó bẹ̀rẹ̀ sí fi ẹ̀yìn rìn ní ọdún 1989. Àpapọ̀ ọdún tó ti ń fi ẹ̀yìn rìn ní gbogbo ọjọ́ ayé rẹ̀ ti lé ní 30 ọdún, ìyẹn over 30 years. Ó wá yẹ ká mọ ohun tó rí lọ́bẹ̀ tó fi waru ọwọ́ gan. Ìwádìí fi yé ni pé Mani Manitan pinnu láti bẹ̀rẹ̀ sí fi ẹ̀yìn rìn nígbà tí làásìgbò àti rògbòdìyàn bẹ́lẹ̀ ní ilẹ̀ India lọ́dún náà lọ́hùn-ún. Lásìkò náà, ìwà jàgídíjàgan àti ìwà ìjà àjàkú akátá bẹ́lẹ̀ ní orílẹ̀-èdè India. Ó di mímọ̀ pé ìhòòhò ọmọlúàbí ní ọ̀gbẹ́ni Manitan yìí kọ́kọ́ fi rìn láti fi ṣe ìfẹ̀hónúhàn ní ọdún náà lọ́hùn-ún nígbà tí ilẹ̀ Amẹ́ríkà ṣígun sí ilẹ̀ Iraq, àmọ́ tí wọ́n fi páńpẹ́ òfin gbé lẹ́yìn tó ti rìn nǹkan bíi kìlómítà 1, wọ́n sì tì í mọ́lé fún ọjọ́ 3 gbáko nígbà náà. Ohun tó jẹ́ ìyàlẹ́nu ni pé kò sí ohun tí ọkùnrin náà ò lè ṣe pẹ̀lú rírìn lọ sí apá ẹ̀yìn yìí. Ẹ̀yìn ni ọkùnrin náà fi ń rìn láti àdúgbò sí àdúgbò. Ẹ̀yìn ló fi ń wọkọ̀ akérò, ìyẹn bus. Ẹ̀yìn náà ló fi ń gun òkè ilé tàbí òkè ibìkan, ìyẹn stairs. Bí ó bá gbé nǹkan dání, ẹ̀yìn náà ni yóò fi mọ́ rìn. Ó tilẹ̀ sọ di mímọ̀ pé fífi ẹ̀yìn rìn ti mọ́ òun lára débi pé òun ti gbàgbé pé èèyàn á máa fi wájú rìn. Ó ní èyí ò sì ṣe ìdíwọ́ fún ìgbòkègbodò òun lójoojúmọ́. Kódà, ìwádìí ní Mani Manitan ní ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta fóònù, ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alámúléwọ̀. Nínú ọ̀rọ̀ Manitan, ó ní òun pinnu láti máa fi ẹ̀yìn rìn nítorí àti lè ṣe ohun tí kò wọ́pọ̀, ohun tó jẹ́ kàyéfì. Ó ní èyí yóò jẹ́ kí ìpolongo tí òun ṣe nípa kí àgbáyé ó lè gbà láfíà láàyè kó rẹ́sẹ̀ walẹ̀. Ṣé nítorí ogun, làásìgbò àti ìjà àjàkú akátá ló fi yan fífi ẹ̀yìn rìn láàyò? Ọkùnrin kejì tí ìwádìí fi yé ni pé òun náà máa ń fi ẹ̀yìn rìn ní Dinesh Talwar, ọmọ agbègbè Meerut, Delhi ní ilẹ̀ India ní òun náà. Wọ́n ní ó bẹ̀rẹ̀ sí fi ẹ̀yìn rìn ní ọdún 1994. Ó túmọ̀ sí pé ó ti lé ní 30 ọdún tó ti ń fi ẹ̀yìn rìn. Ẹ tún máa wò pé kí ni ó mú kóun náà máa fi ẹ̀yìn rìn. Ìwádìí ní òun náà pinnu láti máa fẹ̀yìn rìn láti fi ṣe ìfẹ̀hónúhàn tako pípọ̀ lápọ̀jù àwọn èèyàn tá a mọ̀ sí overpopulation. Ọkùnrin tá a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, Dinesh Talwar, àti ìyàwó rẹ̀ ti fi ẹ̀yìn rìn láwọn ibùdó oríṣiríṣi ní àwùjọ. Ó di mímọ̀ pé wọ́n ti fi ẹ̀yìn rìn ní ìlú tó lé ní 400, over 400 cities. Wọ́n ní ọkùnrin náà bẹ̀rẹ̀ sí fi ẹ̀yìn rìn lẹ́yìn tí ẹnìkan sọ ọ̀rọ̀ kò bákùngbé nípa bí iye àwọn èèyàn ṣe ń pọ̀ lápọ̀jù ní orílẹ̀-èdè rẹ̀. Wọ́n ní fífi ẹ̀yìn rẹ̀ rìn yìí ló sọ nípa ìdí tó fi yẹ kí àyípadà ó dé bá ìpalára tí àpọ̀jù àwọn èèyàn ti mú bá ilẹ̀ India. Ní ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, a lè máa rò pé àwọn abàmì ẹ̀dá àbí ẹni tí nǹkan ń jẹun lọ́pọlọ rẹ̀ ní àwọn èèyàn tó ń fi ẹ̀yìn wọn rìn yìí. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ kọ́ lórí. Níṣe ni wọ́n fi ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ní ojú tiwọn. Wọ́n rí i gẹ́gẹ́ bí ohun tí wọ́n nígbàgbọ́ nínú rẹ̀ tí yóò lè pe àkíyèsí àwọn èèyàn tó bá rí wọn tí wọ́n rìn lọ́nà kàyéfì náà, tó ti wá di ohun tó di bárakú fún àwọn èèyàn náà. Ẹ lè máa béèrè pé ǹjẹ́ èèyàn náà lè bẹ̀rẹ̀ sí í ṣe bí èyí? Bẹ́ẹ̀ ni, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ní.
Ọpọlọ èèyàn náà lè máa ṣiṣẹ́ bí èèyàn bá ṣe lérò láti máa rìn. Ó sì lè di ohun tí yóò mọ̀ọ́yàn lára bí èèyàn bá ń ṣe látìgbàdégbà. Àmọ́ ṣá o, ó yẹ láti sọ pé ó léwu gbà. Bẹ́ẹ̀ sì ni a gbà yín nímọ̀ràn láti máa fi ẹ̀yìn rìn. Ohun tó dájú ni pé àwọn èèyàn tó ń fi ẹ̀yìn rìn wà lágbàáyé. Kì í ṣe ìtàn àtẹnudẹ́nu tàbí ohun tí wọ́n ń pè ní fàbú. Bí ẹ bá dé orílẹ̀-èdè India lónìí, ẹ ó bá àwọn èèyàn náà pàdé. Ẹ jọ̀wọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel Yemi Dynamic TV tí ẹ ń wò yìí, kí ẹ bá mi tẹ notification button láti lè máa mọ bí a bá ń gbé fọ́nrán tuntun míì jáde. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa àwọn èèyàn afẹ̀yìnrìn yìí rí? Àti pé kí ni èrò yín nípa àwọn èèyàn náà? Ẹ bá mi kọ sí abala àríwísí, comment section nísàlẹ̀. Ẹ ṣeun tẹ́ ń bá mi wo àìrìnjìnà. Lóòótọ́, àìrìnjìnà làìrábùkí ọ̀kẹ́rẹ́.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.